ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba àṣọ níbi dídá gbogbo ẹ̀dá tó dá, ọba àṣọ níbi àrànṣe lórí gbogbo àwọn ẹ̀dá rẹ̀ tó dá, ọba tó dá wa wá sáyé nítorí ìdí kan ṣoṣo, ọ̀nà ni báwo la ṣe mú wá ní òdodo ìjọsìn òdodo fún ọba tí ò pín méjì. Bákan náà ìjọsìn yìí tá a fi wá mú wá, á mú wá lórí ibi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì ṣàlàyé ẹ̀fáwà tí a jẹ́ àlè umma. Eré àgbọ́yé tí àwọn ẹniwájú wa tamọ̀ náà wọn sàhábà àti àwọn tí wọ́n pawọ́lé wọn tí wọ́n fi ṣe ẹ̀sìn yìí lórí àgbọ́yé tí wọ́n gbà lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, abẹ́ ọba wa Allah subhanahu wa ta'ala kó mọ́sá ìfiwó bẹ́ẹ̀ náà, Ọlọ́run mọ́sá fi sàrànṣe fẹ́ kọ̀ọ̀kan wa níbi ẹ̀sìn wa. Akin Ọlọ́run ayé àṣẹ lásán ajẹ́rìí pé kò pé méjì. Bákan náà àwa àtìlẹ́yìn àti àánú àti kòńgẹ́ àti ààbò lọ́dọ̀ ọba wa tó ṣe ká ní pé òun nìkan ló ní gbogbo ohun tá a kà á lẹ̀ yìí. Ọba yìí àwa tọ́ lọ́wọ́ pé kó bá ní ṣàlékún kẹ́ àti àlékún gẹ̀ fún ẹni tí Ọlọ́run ọba yàn ní olùkìlọ̀, olùfúnni ní ìró dùnú tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n bá ní ṣàlékún ìkẹ́ rẹ̀ tọ̀sán tòru. Gbogbo àwọn tí Ọlọ́run wá lòun sábàbí oore fún Islam látara Ànábì Tó ṣe ká ní pé wọ́n dúró pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam, wọ́n sì gba ohun tí ànábì gbé wá fún wọn. Àwọn sàhábà ẹni yẹ ẹni àpọ́nlé, ọlọ́mọ́sà sàlékún ohun tí ń jẹ́ ìyọ́nú wọn. Àwọn tó wá lẹ́yìn wọn àtàwọn tó tó wá lẹ́yìn wọn, kọ́lọ́hún sàlékún ohun tí ń jẹ́ àforíjì àti ìkẹ́ lórí wọn. Gbogbo àwa náà tí a wá ń fi ìgbésẹ̀ wa fi lélẹ̀ lórí ojú ọ̀nà àwọn ẹni rere, Ọlọ́run jẹ́ káwa náà ká ní àṣegbà, káwa náà ká kọ̀tàn rílẹ̀ sáyé níjọ́ táwa náà bá lọ, kọ́lọ́hún sàwa náà ní àwọn ẹni rere tí wọ́n lọ tí wọ́n sì fún àwọn ẹni rílẹ̀. Bẹ́ẹ̀ ni kí ọba Allah subhanahu wa ta'ala kò sì fẹ́ nìkọ̀kan wa. Iléeṣẹ́ wa ń bí tamani Sunna TV Yorùbá, gbogbo àlámàrí iléeṣẹ́ náà látòkèdélẹ̀, náwọn tí ń náwó ń bẹ̀, náwọn àfáà tí ń darí bẹ̀, náwọn òṣìṣẹ́ bẹ̀, àti ààyè náà gangan àti inú ìlú tó wà. Ọlọ́run báwo jẹ́ kí ààbò rẹ àti àrànṣe rẹ àti kòńgẹ́ rẹ, Ọlọ́run jẹ́ kó máa wọnú lẹ̀ náà fún wa, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwa náà tí àwa nífẹ̀ẹ́ láti máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́, láti lè máa gba ìrántí lórí ìta àti mọ̀tẹ́lẹ̀ tí àwa yan TV yìí ní ayò tá a máa ń gbọ́ ní gbogbo gbà, Ọlọ́run ó lékún àlàáfíà tiwa náà, ló lékún arzikì, ló sì máa bá wa gbọ́ bùkátà tiwa náà gẹ́gẹ́ bá a ṣe ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá wa àwọn jùlọ ní gbogbo àyíká ètí ẹgbẹ́ ń wò wá, èyí tí àjọ fẹ́ gbé yẹ̀wò tá a fẹ́ ṣe ìrántí rẹ̀ fúnra wa ní dédé àkíkò tá a wà yìí, òun náà ni adabul ukhuwa. Adab al-ukhuwa, àwọn ẹ̀kọ́ tó ṣe ká ní pé ìjọmọlúwàbí wa níbi ẹ̀sìn wa, ìjọmọ ìyá kan náà níbi ẹ̀sìn wa, àwọn ẹ̀kọ́ tó ṣe ká ní pé Ìsìláàmù fẹ́ fún wa ká lò níbi ìjọmọ ìyá wa. Bàbá fẹ́ ṣe pọ̀ láyé tá a wà yìí, tá a bá fẹ́ pera wa ní ọmọ ìyá kan náà, ẹ̀yìn pé àwọn ẹ̀kọ́ kan gbọ́dọ̀ wà tó ṣe ká ní pé eré ẹ̀ là á máa rìn. Òun náà ni ohun tí ń jẹ́ ọmọ ìyá wa ó fi lè máa gún régé. Òun náà ní ń jẹ́ pé ọmọ ìyá wa bá a ṣe ṣe ọmọ ìyá yìí, á ṣe lérí ọmọ ìyá, a lè ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ṣètọ́nù ò lè pín wa sọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ẹ̀kọ́ yìí ó ní ṣe pẹ̀lú ọmọ ìyá wa. Bí yóò bá kọ́ àwọn ẹ̀kọ́ nípa báwo la ṣe ń lora gbà nínú Islam, ẹ̀kọ́ ìjọmọ ìyá kan náà nínú Islam, a rí i pé a máa wá sọ pé àà ọmọ ìyá kan náà yìí ṣe bẹ́ẹ̀ fúnra wọn, níbo lè ń gbé rèsì ti yín. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó fẹ́ bí ká jọmọ ìyá kan náà. Ní fi máa ń ké ní gbogbo gbà fọmọ sàhábà, a máa kí n pé wa kunu ibadallahi ikhwanan, kẹsì jẹ́ kẹ títí ayé ayé gbogbo ohun tí ó lè jẹ́ kẹ́ lè máa jẹ́ ọmọ ìyá kan náà, òun náà ní kẹ́ máa rán. Ìsọmọ ìyá yìí ó ṣe kókó nú ẹ̀sìn wa. Ẹ̀sìn wa òun náà ni ẹ̀sìn àwòkọ́ṣe, ẹ̀sìn àríkọ́ṣe, ẹ̀sìn tó ṣe ká ní pé ó pé kò sí nǹkan kan tó fẹ́ gbà ń bò míì àbí táwọn ò bá bù fún yànnú ẹ̀sìn tiwa. Bẹ́ẹ̀ sì wọn bó ṣe wá pé yìí, táàfin wa máa wá jẹ́ ọmọ ìyá kan ní àánú Islam, àwọn ẹ̀tọ́ tó a fẹ́ ṣe fúnra wa a ti sọ nípa ara rẹ̀. Bákan náà àwọn ẹ̀kọ́ kan wà táwọn ẹ̀tọ́ yìí ó fi lè máa wá bọ́ sí wa lọ́kọ̀ọ̀kan tá a fi lè máa rí ṣe. Àwọn ẹ̀tọ́ yìí, àwọn ohun tí ń jẹ́ ẹ̀kọ́ yìí gangan ànídìí rẹ̀. Bí wọ́n bá ní ẹ̀kọ́ lórí ohun tó fẹ́ gbà lọ́wọ́ èèyàn, kàbí kò ní ẹ̀kọ́ ní ohun tó fẹ́ fún yàn, ẹ̀yìn pé níbẹ̀ ni ohun tí a fẹ́ fúnra wa lẹ́tọ̀ọ́, ẹ̀yìn pé ó tún lè máa dàwó kàbí kó tún máa mẹ́hẹ̀. Láfi nídìí wípé ká mọ ohun tí ń jẹ́ àwọn ẹ̀kọ́ tó sopọ̀ mọ́ ìjọmọ ìyá wa kan náà tá a jẹ́ ní Islam. Ìjọmọ ìyá wa kan yìí tó ṣe ká ní pé Islam náà ló bí gbogbo wálẹ̀, òun náà ni ìyá wa, òun náà ni bàbá wa. Àwọn yẹn lè máa fi wọ́n lè fi máa ṣe fáàrí pé ẹbí lágbájá ni mí, ìran báyìí ni mo ti jáde, ẹbí tàmẹ̀dù ni mí, káwọn yẹn máa ṣe yanràn. Àmọ́ ìyanràn tiwa òun náà ní pé bàbá tó bí wa pọ̀ òun náà ní kíni el-Islam. Abili Islam la abali siwa. Àwọn yẹn lè máa ṣe fáàrí ìzàfitàkàwò bi Qaisin aw Tamim. Báwọn kan ṣe ń fi àwọn ìran wọn fi ṣe fáàrí ńgbà náà lẹ Madina ń pé àwa o, ẹbí Tamim làwa o, àwọn tọ̀hún ní ẹbí Qais làwa o.
Lẹ́ni kẹta wọn tó òun ò wá rí fáàrí ṣe pẹ̀lú àwọn ẹbí tiẹ̀, ó ní abil Islam, bàbá tèmi náà ní Islam, la abali siwa, kò sí bàbá kan, kò sí nǹkan mi tí fẹ́ fi ṣe fáàrí tó kọjá Islam. Jẹ́ ìjọmọ ìyá kan náà nú Islam kì í ṣẹgbẹ́ gbogbo ohun tó lè so wá pọ̀ ní ọmọ ìyá. Àwọn ẹ̀kọ́ táfi àmọ́ wa lora wa, Anabi sallallahu alayhi wa sallam, gbogbo àwọn ẹ̀kọ́ tó fi ń darí sáwà mùsùlùmí, tí fi ń pè wá sákèésí pé báyìí ní kẹ́ ẹ ṣe láàrin ra yín, báyìí ẹ má ṣe láàrin ra yín, àwọn ẹ̀kọ́ tá a fi lè jẹ́ ọmọ ìyá kan náà pẹ́pẹ́pẹ́ òun lànàbì tí ń kó síbẹ̀ fún wa yìí. Tá bá fẹ́ gbọ́ àgbọ́yé ohun tá à ń sọ yìí dáadáa, ìsepọ̀ wa, ìlòpọ̀ wa, ìrà níbi títà rírà, níbi gbígbé pọ̀, níbi ìsẹ̀mí ayé, níbi pé ẹ fẹ́ ṣe papọ̀, ẹ fẹ́ lo papọ̀, ẹ fẹ́ jẹ́ nǹkan kan náà, gbogbo ohun táwọn Ànábì ti kó síbẹ̀ náwọn ẹ̀kọ́ yìí, òun náà lẹ́ mú dání lẹ́kọ̀ọ́ lẹ́fì lè jẹ́ kíni, lẹ́fì lè rí ohun tí ń jẹ́ ìjọmọlúàbí yín, lẹ́fì lè ṣe ìjọmọ ìyá kan náà yín, lẹ́fì lè rí lò. Àkọ́kọ́ nú ẹ̀kọ́ tó ṣe gání pé èèyàn gbọ́dọ̀ mú dání níbi ẹ̀kọ́ ìjọmọ ìyá kan náà tó ṣe kókó nú rẹ̀ nígbà míì tó ṣe ká nígbà àṣì kàkún, òun náà ni àníyàtò saliha fi mada fil ukhuwa. Ká ní àníyàn dáadáa, àníyàn nítorí tọlọ́hun níbi ń pè mí pẹ̀lú lágbájá àfẹ́sọmọ ìyá. Ká ní àníyàn wípé ọmọ ìyá wa, Islam ti dá wá pọ̀ o, àmọ́ bẹ́ẹ̀ pẹ̀lú lágbájá tó wá wà yìí tá a tún wá ń lékún níbi ìfẹ́ yìí o, níbi ìjọmọ ìyá kan náà yìí o, lórí tọlọ́hun, lórí ẹ̀sìn, lórí pé bọ́lọ́hun ṣe fẹ́ sí òun ló yẹ ká ní àníyàn dáadáa lérí rẹ̀. Tí gbogbo ohun tó mùsùlùmí bá fẹ́ ṣe nínú ìgbésí ayé, min fi'lin aw qawlin, la budda an takuna ala niyyati salihah. Gbogbo ohun tá a fẹ́ wí ní gbólóhùn ni, gbogbo ohun tá a fẹ́ ṣe níṣẹ́ ni, a gbọ́dọ̀ rí pé eré ẹ̀kọ́ tá a gbé sí tí ó fi ríbi jòkó sí, tí ó sì fi sèso re, tí ò lè dójú ọ̀nà kó takú sí, a gbọ́dọ̀ rí pé a gbọ́dọ̀ ṣe pẹ̀lú àníyàn dáadáa. Tó ń pé anabi sallallahu alayhi wa sallam ó jẹ́ káwa mùsùlùmí mọ̀ pé innamal a'malu binniyat. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe lórí àníyàn, ká ní àníyàn pé ọmọ ìyá kan náà ni wá, fi máa lora wa, ká ní èyí kó wà lọ́kàn wa, kí nǹkan kan má kú ń pé ẹ ọ sáà mọ̀ pé òun yẹn ní ṣe ègún ńlá yìí wa, eléyìí Haúsá lélẹ́yìí, eléyìí àwọn ọmọ ẹrú náà wọ́n eléyìí eléyìí. Níbi àníyàn gangan tá a fẹ́ fi kó wa papọ̀ àti ń pinra wa, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ níbi ìjọmọ̀ ìyá kan náà. Tá a bá ti ní ìjọmọ̀ ìyá kan náà, a gbọ́dọ̀ pé ohun tó wà lọ́kàn ara wa nítorí tọ́lọ́hun. Kò sí ohun kò síbi tá a fẹ́ gbéra wa sí, bó bá ṣe ń gbé ibi tó bá gbé ní wájú sí, bẹ́ẹ̀ náà ló gbé ní yẹn sí. Gbogbo àjọ a máa wà ní kí ni gbólóhùn kí ni ìjọmọ̀ ìyá kan náà níbi èsì. Tá a bá ti tí a bá ti lè ní àníyàn dáadáa bẹ́ẹ̀ látara gbogbo ọmọ ìyá wa tí a fẹ́ mú, tá a fẹ́ máa lora wa, a yìn pé àníyàn wa tó dáa ní ló jẹ́ kí ni sábàbàn wà áwọ̀nàn, ló máa jẹ́ sábàbí kan, ló sì máa jẹ́ àtìlẹ́yìn ala amri dinina wa dunyana, ló máa jẹ́ sábàbí oore fún wa, ló sì máa jẹ́ àtìlẹ́yìn níbi àlámàrí ẹ̀sìn tá a fẹ́ ṣe gángan. Bákan náà ló tún máa jẹ́ sábàbí tó dáa, àrànṣe tó dáa, àtìlẹ́yìn tó dáa níbi ọ̀rọ̀ ayé wa tí a lò. Ìjà gbọ́dọ̀ ní àníyàn wa, ká tó àníyàn wa ṣe. Táníyàn yìí bá ti dá, àníyàn yìí náà ló mọ̀ wá máa fi ṣe kòńgẹ́ lọ síbi oore. Òun náà ni ó sì lè máa jẹ́ kí ìjọmọ ìyá kan náà tá à ń ṣe kó sì máa ṣẹ́kù lé àníyàn wa tó dá òun. Torí àníyàn yẹn tó dá òun, òun náà ló fẹ́ jẹ́ kí ọmọ ìyá yẹn gangan kó máa padà máa wá bí àwọn ọmọ tó dáa, àwọn oríire tó pọ̀, àwọn àlùbáríkà tó pọ̀ látara àwa pẹ̀lú àwọn ọmọ ìyá wa níbi ẹ̀sìn. Tá bá sì fẹ́ wá ní àwọn ọmọ ìyá náà, kí lẹ̀sìn wa fẹ́? Ẹ̀sìn wa fẹ́ bí ká fẹ́ ká mú ọmọ ìyá wa nínú ẹ̀sìn wa. Ìpè ní ta fẹ́ yàn ní ayò tó fẹ́ jẹ́ ayò jùlọ, tá a fẹ́ pọ́nlé, tá a fẹ́ máa wọlé tọra wa jù, ẹni tó jẹ́ lẹ́sìn wa ni. Torí tá a bá gbàgbé níbi ẹ̀sìn ló rán wa létí, tóun náà bá gbàgbé àwa náà á rán létí. A kó wa jọ níbi ẹ̀sìn, bẹ́ẹ̀ sì báyìí ti dàpọ̀ lóògùn Ọlọ́run insha Allah, àlámọ̀rí ayé wa náà gẹ́gẹ́ mọ̀ sí kíni ló máa gbèrú sókè. Tó ń pẹ́ ọba wa ti sọ fún wa pé innamal mu'minuna ikhwa, ọmọ ìyá kan náà ni wa. Àníyàn wa bá ti da, ta náníyàn ta da, tá a sì wọ́ èyí tó náfà ní nínú àwọn ọmọ ìyá Tá a jọ ń kóra wa pọ̀ níbi àlámọ̀rí ẹ̀sìn, a mọ̀ pé a máa ní oore, oore wọ́n máa pọ̀ sí. Bákan náà, oore ayé gangan òun náà sì máa pọ̀ sí. Ìjọmọlúàbí wa tó mọ́ wá yí sí dáadáa, látàrí pé ìjọmọlúàbí yóò jókòó sí àníyàn tó ṣe kí ni, àníyàn tí ọba Allah tí ó nífẹ̀ẹ́ sí. Ẹlòmíì jìnnà sí mùsùlùmí, tán bá ka àwọn tí wọ́n ń bá lò, tí ń bá lò gan-an, àyìn pé díẹ̀ náà mùsùlùmí ni, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Àwọn mùsùlùmí ló yẹ kó o fi ṣe ọmọ àyájò lọ, torí àwọn náà lọ́lọ́run pè ní kíni, àwọn ọmọ àyá rẹ̀. La tusahib illa mu'minan. Tó bá fẹ́ mú yàn pé ẹjọ́ fẹ́ máa rìn, ẹjọ́ fẹ́ máa rìn gẹ́gẹ́ bá ànábì ṣe sọ, mùmíní ni kó jẹ́. Tó ń tó bá jẹ́ mùmíní, wàláhì, torí ọ̀rọ̀ ayé kọ́ lọ́lọ́run fẹ́ bí yẹ ọ̀ lè dálẹ̀ kìyàmọ̀ kan bí ẹ ń pé mọ́tò ẹ̀ ń kọ́, wọn àlè bí ẹ ń pé kẹ̀kẹ́ ń kọ́, wọn àlè bí ẹ ń pé kíni kíni tí wọ́n bí yẹ, alámọ̀rí ẹ̀sìn. Ẹni tí ó wàá máa jẹ́ kálámọ̀rí ẹ̀sìn ẹ máa pọ̀ sí, òun náà ló yẹ kẹjọ lògbèsè ayé. Ẹlòmíín sọ̀rọ̀ lónìí kò máa kí láǹfààní ọ̀rẹ́ tó ń ṣe. Ẹ̀ áhù ọmọ ẹ̀yà tó mú tó ṣe ká ní pé bẹ́ẹ̀ bá jáde báyìí wọ pẹ̀lú rẹ̀ lórí ìbàjẹ́ ni. Tó bá ti wọlé tó ti wá kanlẹ̀kùn ẹ báyìí, ẹ̀ yìí lọ bí ire, ẹ̀ yìí lọ sí nǹkan tó jẹ́ nǹkan ẹ̀sìn kan. Àwọn nǹkan tó lọ́hùn kọ̀ tánàbí kọ̀, òun náà ni bí ó gbọ́dọ̀ jókòó sí àwọn tó ń mú láyò tẹ́ ẹjọ́ ń sọ̀rẹ́ tẹ́ ẹjọ́ ń ṣe pọ̀, wọn náfààní kan tí wọ́n fẹ́ ṣe fún ẹ. Èyí tí wọn náfààní tí wọ́n ṣe fún ẹ, táwọn tó fi ẹlẹ́ bó ṣe wà, wọ́n tún mú ọ̀bẹ ẹ̀sìn tí ń bẹ lọ́wọ́ ẹ̀ náà, wọ́n tún ṣe kí ni, wọ́n tún gbọ̀n dànù lára rẹ̀. Ó yẹ ká wá àwọn tí a fi ṣe lọ́rẹ́. Ẹ̀kọ́ nìyẹn. Tó o bá fẹ́ ní ọ̀rẹ́, tó o bá fẹ́ yàn ọ̀rẹ́, yàn ọ̀rẹ́ tó dà. Wọn náà mọ̀ wípé alhamdulillah, bí wọ́n bá ní ta lọ̀rẹ́ mi, talẹ́ntì mò ń bá ṣe, talẹ́ntì mò ń bá rìn, lágbájá ni. Àmọ́ ẹni tí wọn náà ń bá rìn tó ṣe ká ní pé kò lè wálé, ìwọ náà ló mọ̀ sọ pé dúró ń ta o, pàpà ọ̀pọ̀lọpọ̀ gbọ́n pé wọ́n ló wá o, torí ìwọ náà mọ̀ orúkọ tí pàpà ń pè é o, wọn náà jà. Ó yẹ ká mọ owó ọmọlúwàbí tí ó yẹ kí ká mọ̀ bá rìn, torí tí a bá bá àwọn ọmọlúwàbí rìn dáadáa, àwọn ẹlẹ́sìn tí wọ́n jẹ́ àwọn ọmọ ìyá wa dáadáa, tá a bá bá wọn rìn, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé bá a ṣe ń kóra wa jẹ láyé, Ọlọ́run má jẹ́ ká padà di ọ̀tá lọ́jọ́ ọ̀la o. Torí àwọn èèyàn lénìí bá a ṣe mọ̀ wọ́n sí, ọ̀rẹ́ kan náà ni wọ́n, kòríkòsùn ni wọ́n, ṣùgbọ́n tó bá di ọjọ́ ọ̀la al-akhirah, wọ́n padà di ọ̀tá ara wọn o. Torí pé wọ́n lo ẹ̀kọ́, wọ́n lo ẹ̀kọ́ níbi pé wọ́n jọ ń bára wọn ṣe, wọ́n lo ẹ̀kọ́ níbi ìjọmọ̀ ìyá kan náà tí wọ́n lò. Ọlọ́run ní al-akhillau yawma idhin ba'duhum li ba'din aduw illa al-muttaqin. Ọlọ́run ní àwọn tí wọ́n ń pera wọn ní àwọn ayò ayò ni wọ́n, kòríkòsùn, àyí jẹun àyí jẹun láì ríra wa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó bá di ọjọ́ náà, ba'duhum li ba'din aduw, apá kan sí apá kejì ọ̀tá ara wọn ni ó padà dáa, wọn ò lè mọra wọn mọ́, wọn sá fúnra wọn ni. Ọlọ́run ní àwọn tí wọ́n sẹ̀mí, tí wọ́n sọmọ ìyá kan náà láyé, tí wọ́n tún padà di ọmọ ìyá kan náà lálùkìyàmà, Ọlọ́run ní illal muttaqin, àyàfi àwọn tí wọ́n pa wá pọ̀, wọ́n bá wọn sí ọmọ ìyá kan náà, ọmọ ìyá gidi, látara kíni, látara ẹ̀sìn, látara ohun tọ́lọ́run fẹ́ àti látara ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ inú ẹ̀kọ́ tó yẹ kó mú dání, wọnú àwọn ọ̀rẹ́ ìta lọ́rẹ́, ọ̀rẹ́ jọ̀wọ́, ìwà jọ̀wà, òun náà lọ̀rẹ́ jọ̀rẹ́ o. Ẹ̀sìn sì ju ẹ̀sìn, òun náà lòun náà fi máa jẹ́ lẹ́sìn. Bó o bá jẹ́ lẹ́sìn, ọ̀rẹ́ ẹlẹ́sìn ni ó pọ̀ lọ́wọ́ rẹ. Ohun tó o bá jẹ́, ọ̀rẹ́ ẹ̀ náà ni ó pọ̀ ní ìgbésí ayé rẹ, torí ẹ̀jọ̀ máa wára yín ni. Ó yẹ ká sì farabalẹ̀ ká wọ ẹni tó ṣe wá láǹfààní níbi ẹ̀sìn àti níbi àlámọ̀rí ìgbésí ayé wa. Ó wà nú ẹ̀kọ́ tó yẹ ká mú dání o, kí ìjọmọ̀ ìyá kan náà tí a fẹ́ ṣe láyé tá a wà yìí níbi ẹ̀sìn lákọ̀ọ́kọ́ àti ìgbésí ayé kó lè máa jẹ́ ohun tí ó sòsòrè fún wa látàrí fi bọ́ sálẹ̀ kìyàmá. Ó náà àwọn ẹ̀kọ́ tó yẹ ká dì mú, almahabbatu wal ukhuwatu lillahi wahdahu ta'ala. Ká sọ ọmọ ìyá kan náà, ká ṣe olólùfẹ́ kan náà nítorí ta ni? Nítorí Allah, torí tọlọ́hun, òun náà ní ká fi kó wa pọ̀ o. Jẹ́ ìfẹ́ wa kó jẹ́ nítorí tọlọ́hun, kó jẹ́ nítorí tẹ̀sìn, kó má jẹ́ nítorí àlámọ̀rí kan náà, àlámọ̀rí kan tí ó tà. Torí tá a bá kó wa jẹ́ nítorí àlámọ̀rí kan, níjọ́ tá àlámọ̀rí náà tá a bá ti rí láàrin ara mọ́, tó ọmọ ìyá tán náà nínú ọmọ ìyá parí síbẹ̀. Ẹ jẹ́ ká ṣe nítorí tọlọ́hun, ká ṣe nítorí tọlọ́hun, ká lè máa rí àǹfààní tí ń bẹ ńbẹ̀ títí títí lọ. Torí ànábì sàlám, Nínú ẹgbàá wa kan, Ànábì ní èyí tó fi yí jùlọ nínú okùn ìfẹ́ tí ó máa sọ wọ́n yẹn pọ̀, òun náà ni kó yẹ pé kí ni al-muwalatu fillah. Tá a bá fẹ́ mú àwa láyò, ká mú àwa láyò nítorí ta ni ọ̀rẹ́ kò rí kò sùn, ìwọ ká máa wọlé tọra wa, ká jẹ́ pé ah, lágbájá ọ̀rẹ́ tímọ́tímọ́ pọ̀ ní lágbájá ni kó jẹ́ nítorí tọ́lọ́hun. Wal mu'adatu fillah. Tá a bá sì fẹ́ mú yẹn lọ́tàá, ká mú lọ́tàá nítorí kíni? Nítorí Ọlọ́run, nítorí pé ó jẹ́ ọ̀tá Ọlọ́run, nítorí pé kò fẹ́ kírun, nítorí pé kò fẹ́ kírun, nítorí pé kò fẹ́ fẹ́ bọ́lẹ̀, kó jẹ́ pé nítorí tọ́lọ́hun ló fi mú ní kíni, ló fi mú lọ́tàá. Wal hubbu fillah wal bughdu fillah. Nígbà tá a bá fẹ́ mú yàn ní afẹ́ nífẹ̀ẹ́ ní ìfẹ́ tó yí, ká nífẹ̀ẹ́ nítorí tọ́lọ́hun. Nígbà tá a bá sì fẹ́ kórìíra rẹ̀, ká kórìíra nítorí pé òun náà kọ̀ tọ́lọ́hun. Gbogbo ẹni tó bá kọ̀ tọ́lọ́hun, ó gbọ́dọ̀ máa rí lára ẹni pé lágbájá ó dà pé kò nífẹ̀ẹ́ mi, pé eré bẹ́ẹ̀ ló yẹ kó jẹ́. Nínú àwọn ẹ̀kọ́ tí ìfẹ́ wa pé ìfẹ́ wa ó fi lè ṣoṣo nìyẹn. Níbo lẹ́ ìfẹ́ wo lẹ́jọ́ bára yín lò nígbà tó ń pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba, tí sì ń pera ẹ̀ ní mùsùlùmí, tí wọ́n sì rí tó ṣe ká ní pé wọ́n sì ń kọ̀ fún ẹ̀yìn pé ẹ̀ lè papọ̀, torí eré òdodo ni ìfẹ́ yín dúró sí yẹn. Náà èyí báyìí tá a sọ yìí ló jẹ́ kí ìṣepọ̀ láàrin wa tí ń jẹ́ ọ̀rẹ́ sí ọ̀rẹ́ kó lè máa fa àǹfààní fún ara lára wa. A mọ̀ pé ọ̀rẹ́ a máa pe rẹ̀ sí, ó máa pe ọ̀rẹ́ rẹ̀ sí ibi àkíyèsí ẹni tí ó ṣe láǹfààní, òun ni ó yàn lọ́rẹ̀ẹ́. Àmẹ́ni tí ó kó bẹ́ẹ̀ níbi ọ̀dọ́, níbi àlámàrí ẹ̀sìn, níbi ọ̀wọ́ ayé, ó yẹ kí yẹn jìnnà sí. Ká mọ̀ ní tí a fẹ́, ká mọ̀ ní tí a fẹ́ yàn lọ́rẹ̀ẹ́, ká sì yàn lọ́rẹ̀ẹ́ nítorí ti tọ́lọ́wọ́n ọba. Tábà tí wọ́n ń bọ̀ ọ̀rẹ́ wa lọ, nínú àwọn nǹkan tá a máa ṣe, nínú àwọn ẹ̀kọ́ tá a tún máa lò láàrin ra wa, tá a máa ṣe láàrin ra wa lẹ́kọ̀ọ́ tá a máa lò ó tí ó máa fore síbi ìmáa jọmọ ìyá kan náà, òun náà ni al-ihdahu wa qabulu hadiyya. Ká máa fúnra wa lẹ́bùn pé ọmọ ìyá mi, mo fẹ́ lè ṣẹ̀bùn báyìí fún òun, ló ní kíní, òun fẹ́ bù, òun fẹ́ fún. Bá bá sì fún ẹ, tó ọmọ ìyá rẹ bá fún ẹ, òun náà kó gbà á lọ́dọ̀ ọmọ ìyá rẹ. Nínú àwọn àmì, nínú àwọn ìṣesí kan ní, nínú àwọn ẹ̀kọ́ kan bí a bá ń lò láàrin ọmọ ìyá kan náà, a máa ṣe kíni, a máa ṣoṣo rẹ̀ sáàrin wa. Òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, nínú ẹ̀kọ́ tó kọ́ àwọn sàhábà rẹ̀, a sọ fún pé tahadu, ẹ máa ṣẹ̀bùn fúnra yín. Tẹ́ ẹ bá ti ń ṣẹ̀bùn fúnra yín pé kíní sórí ráìsì tí ń bẹ lọ́wọ́ mi yìí báyìí, ah, lágbájá mo fẹ́ lọ fi ṣẹ̀bùn fún òun, mo fẹ́ lọ fún òun, mo fẹ́ lọ yànjẹ́ fún. Ànábì ní tẹ́ ẹ bá ti ń ṣẹ̀bùn fúnra yín o, Ànábì ní tahabu, ẹ máa nífẹ̀ẹ́ ra yín, ìfẹ́ yín ó máa pọ̀ sí, ẹ máa kó sí rárá yín nú, inú ayé a máa fẹ̀ sí, ìgbàláyè inú a máa wà fún yín. Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Níbi ẹ bá ti ń fún wa yín lẹ́bùn, tẹ́ ti ń bu wa yín ní nǹkan, ìfẹ́ yín a máa ṣe kíni, a máa lékún. Káwọn olólùfẹ́ kí wọ́n máa lò láàrin ra wọn. Wọn olólùfẹ́ náà, wọn sàhábà, wọn sábà máa ń bu Ànábì sallallahu alayhi wa sallam, a máa bu lẹ́bùn, Ànábì àsìgbà ní lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ lànábì náà tún máa bú àwọn sàhábà ridwanullahi alayhim. Inú ẹgbàá wa mi, Ànábì sallallahu alayhi wa sallam ó ní ajibu da'i, ẹni tó bá pè yín inú ọmọ ìyá, inú ọmọ ìyá yín, ẹ jẹ́ pé wọn. Àwọn ọmọ ìyá yín tó bá ti pè yín tán nídìí yín, ẹ jẹ́ pé wọn. Ànábì ní wala taghuddu al-hadiyya, wala taghuddu al-hadiyya. Ànábì ní ẹni tó bá bùn yín lẹ́bùn o, Ànábì ní ẹ má ṣe kíni, ẹ má kó ẹ̀bùn náà lé lọ́wọ́. Nǹkan mi yóò ń bó sí lè pọ̀ tó lọ́wọ́ yín, tọmọ ìyá yín bá fún yín ní nǹkan, ẹ má wò ó pé àmọ́ nílé, ẹ gbà lọ́wọ́ ẹ̀, ó fi so àmì ìfẹ́ ló gbé wá fún yín ni, ẹ gbà lọ́wọ́ rẹ̀. Ànábì ní bẹ́ẹ̀ ni kẹ̀sì tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ o, ní ó sì máa jẹ́ kí àlékún ìfẹ́ yẹn, àlékún àǹfààní kó máa wà ní àwùjọ yín pẹ̀lú àwọn ọmọ ìyá yín. Ó ní àwọn ẹ̀kọ́ tó yẹ ká tó lò tí ó máa jẹ́ kí okùnfẹ́ àwa mùsùlùmí kó máa lékún láàrin ara wa. Musharakatuhu fil farah wal huzn. Ọmọ ìyá wa, a gbọ́dọ̀ máa jẹ́jẹ́ ọmọ ìyá kan náà fún níbi oore nígbà tó bá rí oore. Bọ́lọ̀ ń bá ní kí ìdẹ̀ra jẹ́ tirẹ̀, bọ́lọ̀ ń bá fowó nǹkan fi rántí rẹ̀, ó yẹ káwa náà ká bá dunnú lórí oore yẹn. Tí mùsíbà kan bá sì sọ̀kalẹ̀ wá bá, àdánwò kan bá dé, ó sì yẹ kó bá wa lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kó yín pé ah, àwọn alágbájá, ah, wọ́n dúró tì mí, àwọn alágbájá wọn máa yọ̀ mí látara àdánwò tó kàn mí. A gbọ́dọ̀ dúró Ní ìbejì, ní ọ̀rẹ́ tó dúró tí ọ̀rẹ́ ó gbọ́dọ̀ wà fáwọn àtàjẹ́ mùsùlùmí. Wọ́n fi àfijọ́ ọ̀rẹ́ Islam mùsùlùmí inú ẹ̀ tó ń dùn, ó tún sọ wọ́n ránṣẹ́ gbé ẹsẹ̀ fún wọn dáadáa, kò jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ìyá wa nù Islam wọ́n fi ìyà jẹ ìwọ tó jẹ́ mùsùlùmí sọ pé o tún ṣe ojú ránṣẹ́ gbé ẹbí kún, ó gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ dúró lẹ́ni tí ó máa jẹ́ ẹni tí ó máa jẹ́ gbákejì ọmọ ìyá wa níbi èkéní kejì oore àti aburú tó bá tí ọba dé wa bá. Òun náà ni ó máa jẹ́ ohun tí ń jẹ́ pé ọmọ ìyá kan náà ni wa. Tá a bá ń lo ẹ̀kọ́ yẹn, á yẹn pé àwùjọ wa a tún máa fẹ̀ sí, àwùjọ wa ìgbàláyà a máa bá wa, a mọ̀ pé kí ni inú wa sì máa má fi kún. Ìgbé tó rí bá wá bọ́ ọmọ ìyá wa, a máa tọrọ pé Ọlọ́run kó ṣàlékún oore yìí, kó fi báràkà sí fún. Tó bá sì jẹ́ pé ìbànújẹ́ ni, a máa sáré lẹ́ni tó yọ ìbànújẹ́ yìí, a máa fọmọ ìyá wa ní sùúrù léè tó ṣe ká ní pé a fi lè ń pé oore. Tó bá ṣe ká ní pé ohun tó ṣe ó nídìí ká ràn án lọ́wọ́ pẹ̀lú owó, tágbára bá ń bẹ lọ́wọ́ wa, ká ràn án lọ́wọ́ pẹ̀lú owó. Tẹ́ ń pé gbajúmọ̀ ló nídìí ńgbà náà, tá a bá ní gbajúmọ̀ lára, kákí gbajúmọ̀ wá jáde. Tẹ́ ń pé ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ọmọlúàbí ló nídìí lákìkò náà, ká máa sọ, ká máa pẹ̀ sùúrù sínú ọkàn tó dáa fún. Tó ń pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ pé al-mu'minu lil-mu'mini kalbunyan yashuddu ba'duhu ba'da. Ànábì ní mùmíní kan sí mùmíní kejì, Ànábì ní ó dà gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní ilé tá a mọ̀ ní, yashuddu ba'duhu ba'da. Ẹ̀ pé bíríkì kan òun náà ni ó máa mú kejì dání, àjọ máa dúró, àjọ máa múra wa ni. Tí mùsùlùmí kan bá ṣubú, bí pé gbogbo wa náà la ṣubú. Tí mùsùlùmí kan bá wó, bẹ́ẹ̀ ni pé àwa náà la wó. Tí mùsùlùmí kan bá ga, bẹ́ẹ̀ ni pé gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí àgbègbè yẹn, gbogbo wa náà la lọ sókè ni. Ìjà gbọ́dọ̀ dúró lẹ́ni tí a máa ṣe àtìlẹ́yìn fúnra wa, a máa kópa níbi oore tó kan ọmọ ìyá wa, a máa lora wa bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ yẹn. Bákan náà a sì máa ní ohun tí ìbádúró níbi ọmọ ìyá wa ní nǹkan tó bá kàn ní àdánwò, kórí wa ní ẹ̀gbẹ́ rẹ̀, kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ rí níbi ìjọmọ ìyá kan náà tẹ̀sìn, lẹ́yìn tẹ̀sìn yẹn táyé gangan wọn mọ̀ wọnú rẹ̀, òun náà ni mahabbatul khayri lah wa tadfa anhu ash-sharr wal ghiba. A gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe ká ní pé a fẹ́ oore fún ọmọ ìyá wa. Ẹni tá à ń pè ní ọmọ ìyá, a gbọ́dọ̀ fẹ́ oore fún. Oore ni ká máa tọrọ pé kó jẹ́ tiẹ̀. Táburú bá ń bọ̀, a gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó máa dí gàgà aburú yìí fún ọmọ ìyá wa. Kódà níbi tá a tẹ́ ọmọ ìyá wa ò bá sí tán máa ń pẹ̀ gan rẹ̀ tí wọ́n ń sọ̀sọ́ kí sọ, a gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe ká ní pé a máa sọ fún ọ̀yàn pé ẹ bẹ̀rù Ọlọ́run lérí nǹkan tẹ̀ ń sọ. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba lórí gíbà ọmọ ìyá yín, lórí ìmọ̀ sọ̀rọ̀ ọmọ ìyá yín lẹ́yìn ní ohun tó ṣe ká ní pé ẹ lè sọ ní lójú rẹ̀. Tó ń pè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ànábì ní àti lè pèèyàn kan ní ọmọ ìyá o, àti lè pèèyàn kan ní mùmínì òdodo nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùmínì, àti lè rí Ìsìláàmù ní pípé lára yín ní Ìsìláàmù òdodo hatta tuhibba li akhihi ma tuhibbu li nafsik. O gbọ́dọ̀ máa fẹ́ fún ọmọ ìyá rẹ̀, ẹni tó ń pè lọ́mọ ìyá rẹ̀ yẹn, o gbọ́dọ̀ máa fẹ́ fún ohun tó ń fẹ́ fún ara rẹ̀. Oore tó bá ti ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bó ṣe ń fẹ́ fún ara rẹ̀, bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ máa fẹ́ fún ọmọ ìyá rẹ̀ náà. Ohun tó fẹ́ kó kàn án, báwo ló ṣe wá ń rò ń pé kó kan ọmọ ìyá rẹ̀ gbà? Ohun tí ò yẹ kó, ohun tó o lè sàmí àdúrà tí wọn ò lè sa, tí ọgọ́rùn-ún èèyàn ò lè ṣàdúrà bẹ́ẹ̀ pé kó sàmí, ó tún wá ní kọ́mọ ìyá rẹ̀ máa sàmí lérí ohun tí ò yẹ kó sàmí sí. Ó ní kó máa sàmí èpè, ó yẹ kó jẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ jọmọ ìyá kan náà, oore òun náà lẹ̀sìn wá fẹ́. Ohun tí wọn náà kórìíra, báwo ló ṣe ń pọ ọmọ ìyá rẹ̀ mi kó wá jẹ? Ohun tí wọn ò lè gbà, báwo ló ṣe ń sọ fún ọmọ ìyá rẹ̀ kó wá gbà? Wọ́n ọ̀rẹ́ wo lè yí ni? Jẹ́ pé a gbọ́dọ̀ ní ẹ̀kọ́ yẹn lára wípé oúnjẹ tọ́mọ ìyá mi yìí jẹ, báwo ní í ṣe fún jẹ gbà? Èyí ní jọmọ ìyá òdodo. Eré a gbọ́dọ̀ lóra wa lérè. Tá a bá ń fẹ́ kí ìjọmọlúwàbí wa, ìjẹ́ ọmọ ìyá kan náà máa lọ, ohun tọ́rẹ̀ yìí jẹ, ọ̀rẹ́ yìí gbé jáde fún gbogbo jẹ.
Oore ni kẹyà máa jẹ́, oore ni kẹyẹ ká pọ̀ lára wa. Ohun tá tí a mọ̀ yín pé ah, ọmọ ìyá ló ṣe báyìí fọmọ ìyá, ah, masha Allah, tabarakallah, owó ọ̀rẹ́ báyìí pọ̀, ó wọ́n láwùjọ o. Bẹ́ẹ̀ ló yẹ kí àwọn mùsùlùmí ká jẹ́ fún ká jẹ́ láàrin wa. Èyí ni ó ti jẹ́ kí ìjọ rẹ̀ kan náà tá à ń ṣe yìí kó lè ṣoṣo tó pọ̀ nínú ìgbésí ayé tí à ń lò. Abẹ́ ọba wa Allah subhanahu wa ta'ala pẹ̀lú àrànṣe tí ń bẹ tó ti ń ṣe fún wa níbi ìjọmọ̀ ìyá kan náà láti ìgbà tá a ti ń lò sẹ̀mí ayé àti níbi ẹ̀sìn wa, kí ọba Allah subhanahu wa ta'ala kó túbọ̀ kó tún máa lé wa kún níbi okùn ìfẹ́, okùn ìjọmọ̀ ìyá òdodo, kó sì ràn wá lọ́wọ́ láti lè máa lo àwọn ẹ̀kọ́ yìí láti lè ló ń pé kí ni gbogbo ohun tá a fẹ́ ṣe pọ̀ níbi ẹ̀sìn pọ̀ lọ́mọ ìyá kan náà kó lè jẹ́ ṣíṣe, gbogbo ohun tá a sì fẹ́ ṣe pọ̀ níbi ọ̀rọ̀ ayé kó lè jẹ́ ṣíṣe. Àtọwọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run kó fún wa ní okun àtàrànṣe àti ìgbàláyè àti lè ṣe. Ẹ tún máa bá wa ká lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi ala ihsanihi wa shukru lahu ala tawfiqihi wa imtinanihi wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Lẹ́ẹ̀kan sí adó ọpẹ́ fún ọba wa Allah, ọba tí ó ń rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí gbogbo àwa tá a jẹ́ àlùmọ́ al-Islam láti wí pé ká lè lékún níbi ẹ̀sìn tí ó fọ̀ wá mọ́ àti ìwà wa, tí ó sì wá pè wá síbi jẹ́ ọmọ ìyá kan náà látara ẹ̀sìn Islam tí Ọlọ́run ọba tó fún wa, tó ń pé orí lẹ̀sìn, ìdẹ̀ra lẹ̀sìn. Gbogbo àwa tí Ọlọ́run wa ti wá sí ní mùsùlùmí, Ọlọ́run bá má jẹ́ ká máa padà sí ibú ẹ̀sìn o, má sì jẹ́ ká máa padà sí ibú ibi àlámọ̀rí ọ̀rọ̀ ayé. Kí ìjọmọ ìyá wa kó lè máa lékún, dàbí sọ pé àwọn ẹ̀kọ́ kan ń bẹ tí àwọn ọmọ ìyá gbọ́dọ̀ máa lò láàrin ra wọn. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ ìyá méjì ó lè débì kankan máa ká fẹ́ sọra wa dọ̀tá. Lénìí mùsùlùmí méjì ń bára wọn jà, mùsùlùmí méjì míì wọ́n ń kọjá ẹnu ààlà níbi ẹ̀sìn látara pé wọ́n á máa fi ẹ̀kọ́ ẹ̀sìn fi sọmọ ìyá wọn ni. Àwọn mùsùlùmí wọ́n kórìíra wọn látara wípé ohun àwọn ẹ̀kọ́ tí ẹ̀sìn gbé kalẹ̀ ká fi lora wọn, àwọn ẹ̀kọ́ yìí báyìí ìmẹ̀kẹ̀ lọ́dọ̀ wọn. Làfi sọ pé látòkè délẹ̀ gbogbo wọn ànábì sallallahu alaihi wasallam tó kó wa, tó fi ní káwa mùsùlùmí ká máa lò láàrin ra wa ẹ̀kọ́ àti lè máa jẹ́ kọ́ máa yá wa níbi ẹ̀sìn àti níbi ọ̀rọ̀ ìgbésí ayé wa kó lè máa ṣe kíni, kó lè máa lọ títí ayé lọ. Ara ẹ̀ náà ni asatru ala al-akh. A gbọ́dọ̀ jẹ́ ẹ̀ka tí ó mọ bàṣírí ọmọ ìyá wa, a gbọ́dọ̀ bàṣírí ra wa. Bí yàn bá ní ọ̀rẹ́ níbi ẹ̀sìn tó sì jẹ́ pé ọ̀rẹ́ yìí báyà ń lora wa níbi àlámọ̀rẹ́ ayé, a gbọ́dọ̀ bàṣírí ọmọ ìyá wa. Ìbàṣírí yìí á bò lásán rẹ ní tara látara kí ni ìjọmọlúàbí tó ń bẹ lára rẹ̀. Ohun tí a sọ sáyé tó ṣe ká ní pé ìjọmọlúàbí tí ń bẹ lára rẹ̀ ẹnì ní ó bàá jẹ́, tó bá ń bẹ lọ́wọ́ wa, ó yẹ ká bàṣírí ọmọ ìyá wa. Tí kòkò ọmọlúàbí ọ̀kọ̀ọ̀kọ̀ ọmọ ìyá wa bá bọ́ sí wa lọ́wọ́, ẹ má jà sí fáyé wípé gbogbo nǹkan tí gbogbo ohun tí ń sọ yìí, gbogbo ẹ̀ náà ní dà, gbogbo ẹ̀ náà ní dà sáyé, túnà sí rẹ̀ fún gbogbo wọn ayé. Ìsìláàmù fẹ́ mi ká bàṣírí ọmọ ìyá wa. Bàbá rẹ̀ àlébù kan lára rẹ̀, ká tún àlébù yìí ká tún ṣe, ká gbà á nímọ̀ràn. Àlébù yìí tó wà lára ẹ̀ táwọn èèyàn fi ń bù ú kù tàbí tí ń gé sábà bí ẹ̀dínkù fún, káwa tá a jọ ọmọ ìyá rẹ̀ inú ẹ̀sìn ká ṣe àtúnṣe ń bẹ́ẹ̀ ni, ká má jẹ́ kí àlébù yìí kó padà di àárẹ̀ mọ́ lọ́wọ́, ká tún ṣe lára rẹ̀. Tó bá ní kùdìẹ̀kùdìẹ̀ kan ní ohun tó ṣe ká ní pé Tá a lè bò láṣìírí lórí rẹ̀, ó yẹ ká bò láṣìírí. Gbogbo èyí tá à ń wí yìí, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé man satara akhahu al-muslim fi dunya satarahu Allahu yawm al-qiyamah. Ẹwọ ẹ̀kọ́ tá ànábì kọ́ wa láti lè lóra wa. Ànábì ní ẹnikẹ́ni nínú àwa mùsùlùmí tó bá bà sí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, la ilaha illallah, ọmọ ìyá wa mùsùlùmí, ẹja bora wa láṣìírí, ní àṣírí ẹ̀ ń bẹ lọ́wọ́ mi, ní sì tó fún wa, ẹja bò bàṣírí ọmọ ìyá rẹ̀ mọ́tò. Wọ́n tó ní wọ́n fẹ́ tó ní má gbàgbé ń pé kí ni wọ́n náà, àṣírí tó wọ́n náà ń bẹ níbì kan o, àṣírí ẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ẹja bàṣírí àwọn ọmọ ìyá wa. Anábì ní ẹnikẹ́ni man satara akhahu muslim, anábì ní ẹni tó bá bàṣírí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí fi dúnìyà láyé tá a wà yìí, tó bá bò ó láṣírí, satarahu Allahu yawm al-qiyamah, al-jaza'u min jinsil amal. Ọlọ́run ó sẹ́ lẹ́sàn látara ohun tó ṣe yìí, bó o ṣe ń dára tó o gbà sí tó bò ó láṣìírí. Kódà báwọn èèyàn ṣe ń bò ẹ́ lẹ́bùn pé túnà sírí yìí jáde, táwọn èèyàn ń kanlẹ̀kùn ilé ẹ lọ́sàn-án lóhùn pé túnà sírí ẹ̀ tó o sì bò ó ní, Ọlọ́run ní bó o ṣe bóun tó bá dàlẹ̀ kìyàmà, àwọn Ọlọ́run ọba àlè túnà sírí tó wọn náà. Ẹ̀kọ́ tá a fi lọ́ra wa ni. Ànábì ò fẹ́ ń pé ká túnà sírí wa, ọwọ́ pẹ̀lú ọmọ ìyá rẹ̀ bò láṣìírí. Ẹ̀sìn wa fẹ́ bẹ́ẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ rí láwùjọ ìjọmọ ìyá kan náà, tá a bá ti ń pọ́ ọmọ ìyá kan náà ni wá, tó ń pẹ́ mùsùlùmí, ànábì sọ pé kí ni al-muslim akhul muslim, mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ànábì ní ọmọ ìyá kan náà ni wá, nǹkan kan náà ni wá. Ohun tó bá ń fẹ́ fún ààrẹ náà ló gbọ́dọ̀ fẹ́ fọmọ ìlàkejì yẹn. Lérí báyìí, nígbà tí yàn bá ti lè gbọ́ nínú nǹkan tó lè bí ọmọ, tó lè bí ọ̀tá, tó lè bí ọ̀tẹ̀, tó lè bí wàhálà, tó lè sọ ọmọ ìyá méjì níbi ẹ̀sìn, tó lè sọ wọn dẹni tó sì ká ní wọ́n pẹ̀yìn síra wọn. Ànábì fún wa náwọn àpèjúwe míì. Ànábì ní inú hadith kan tí ànábì fi ń ṣàlàyé àwọn àwà tí mùsùlùmí ò gbọ́dọ̀ wù fún mùsùlùmí tí fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́, al-khitbatu ala al-khitba. Nígbà tó o ti gbọ́n pé ọmọbìnrin tí ń bẹ lọ́hùn yẹn o, ọmọ ìyá rẹ̀ lágbájá tí ń jẹ́ báyìí, ó ti lọ́ọ́ kọ ẹnu ìfẹ́ sí obìnrin yẹn, ò tí ì padà fún lẹ́sìn ní ó jẹ́wọ́ ni ní ó gbà fún ni, kò tí ì gbà, kò lè gbà fún ni, kò tí ì fẹ́sìn. Nígbà tí wọ́n sì ti máa ń pé olówó jù lọ, mọ́tò ni wọ́n ń gùn kiri, wọ́n gbajúmọ̀, ọ̀gá ni wọ́n nílùú, ẹni yìí ní ẹ, òun ò sì náwó tó ẹ, kò tí ì nọ́kọ̀, kò ní kankan. Wọ́n ní à olówó lọ̀gá tálíkà, àwa aláṣẹ inú ìlú yìí báyìí, lágbájá wọn bí táwa bá ti dúró sí àgbọ́dọ̀ rí lábọ́ wa látà ní táwa ń bẹ́ẹ̀ ni ẹ fi bẹ́ẹ̀ lẹ̀. Ànábì ní ẹ má da wàhálà lẹ̀ lára yìí. Níbi tó o bá ti ń pọ̀ ọmọ ìyá rẹ̀ tí ó ti fẹ́ lọ yín àkọ́ tó ti dé bẹ́ẹ̀ ni, tó ti lọ pose candidature ẹ̀ ń pé ẹyẹ mi wò fọmọ yìí níbẹ̀ nígbà tí wọ́n bá ti fún lẹ́sìn. Inú ẹ̀kọ́ tá Ànábì sallallahu alaihi wasallam tọ́mọ ìyá kan náà táàfin lè ń pọ́ ọmọ ìyá kan náà ni wá, Ànábì ní má ti lọ bẹ̀ kọ́ lọ́kọ́ ẹnu òfẹ́ sí obìnrin yẹn. Bákan náà, ohun tọ́mọ ìyá rẹ̀ fẹ́ tó fẹ́ rà, tó fẹ́ kówó lé ọjà tó fẹ́ rà lọ́jà, mùsùlùmí kan náà ló fẹ́ rà kan lọ́dọ̀ mùsùlùmí, ó ti ń yọ owó kínní yìí, ẹni tó fẹ́ ta nǹkan òun pẹ̀lú ẹ̀wọ̀n àti ìdúnwùn wọn àti ìyanjú ẹ̀ tán, wọ́n jọ ń sọ ta fún mi léyìí báyìí, òótọ́ òun léyìí báyìí lòun ó rà, wọ́n jọ ń sọ láàrin ra wọn. Ohun tí wọ́n ń sọ ń pé àkùn mẹ́wàá náà ni ó sì débẹ̀ òní ẹ gbàpọ̀ mẹ́wàá náà kó mọ́ da yín láàmú, àwọn léyìn tálíkà ni wọn, àwọn léyìn wọn ní kankan sí, àwọn léyìn wọn náwó lọ́wọ́. Àìṣe bẹ́ẹ̀ fún mùsùlùmí tó ń gbọ́ ọmọ ìyá kan náà ni bí ń pẹ́ àkíkọ̀ tọmọ ìyá rẹ tó fẹ́ ra nǹkan yẹn, ìwọ náà ló fẹ́ ra nǹkan. Ibi tọmọ ìyá rẹ fẹ́ lọ fẹ́ ìyàwó yẹn, bí ń pẹ́ ìwọ gẹ́gẹ́ ló wà ń bẹ̀ lákìkọ̀ yẹn. Anabi sallallahu alayhi wa sallam ó sọ fún wọn ní la yahillu al-mu'min an yabta'a ala bi'i akhihi wala yakhtub ala khitbati akhihi hatta yadhhab. Anabi sallallahu alayhi wa sallam ó ní kò tọ́ fún mùmíní, mùsùlùmí wùwà bẹ́ẹ̀, ẹ̀kọ́ yẹn mùsùlùmí yìí lò ó. Ànábì ní kò tọ́ fún mùmíní kó máa wá lọ sọ wípé ohun tí mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ti fẹ́ kówó lé, ọjà tó fẹ́ rà kàbí ọjà tó fẹ́ tà yẹn, kó wá lọ gbà wájú kó lọ ta kàbí kó lọ rà á.
Ànábì ní mùsùlùmí ṣe bẹ́ẹ̀ fún mùsùlùmí o. Bákan náà, obìnrin tí mùsùlùmí kan bá fẹ́ fẹ́, tí àwọn aráalé obìnrin náà tí wọn ò tí ì fún lésìn pé àfún ẹ níyàwó, mùsùlùmí ò gbọ́dọ̀ lọ́bẹ̀ lákòókò yẹn mọ́. Ó ní sùúrù náà, wọ́n fún mùsùlùmí ẹgbẹ́ ẹ tó kọ́kọ́ wà, wọ́n fún lésìn pé tó ohun tẹ́ ẹ fẹ́, ó dà pé kò lè ṣeé ṣe o. Níbẹ̀ ni ọmọ ìyá mi náà tún lè lọ, kóhun náà tún lọ béèrè wípé kí ni mo fẹ́ fẹ́ lágbájá. Àmọ́ tó ń gbọ́ wọn mọ̀ pé òun ní jùlọ, ó gbajúmọ̀ jùlọ, ó wá lọ débẹ̀, ó wá lọ fi ọlá, ọwọ́ ọlá ó fi ń gba lójú, àbí ọwọ́ ọ̀pọ̀ ó fi ń gba lójú. Kì í ṣe òun ẹ̀kọ́ tí mùsùlùmí máa ń lò sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Tá a bá ń fẹ́ pé kí ìjọmọlúwàbí wa kó máa lọ, ẹlòmíì ibi tó fẹ́ kó wàhálà ni wípé ọjà ọlọ́jà tó lọ gbàrà, kàbí ìyàwó oníyàwó tó obìnrin tó ṣe ká ní pé tíyàn ká ti wà ń bẹ̀ tó lọ ṣe mọ̀yánmọ̀yán ń bẹ́ẹ̀ ni, òun ni wàhálà wọ́n fi di ọ̀tá ara wọn lénìí. Ó yẹ kí ká máa lo àwọn ẹ̀kọ́ tí Islam gbé wá fún wa, ká má bàa fi ba ìjọmọlúwàbí wa, ká má bàa fi ba ìjọmọ ìyá kan náà tí ń bẹ láàrin wa, ká má bàa fi bàjẹ́. Bákan náà, inú tó tún máa jẹ́ àwọn ẹ̀kọ́ tá a tún máa lò pẹ̀lú àwọn ọmọ ìyá wa nú ẹ̀sìn, as-sidqu ma'al ikhwan. A gbọ́dọ̀ ní déédéé, a gbọ́dọ̀ ní ohun tí ń jẹ́ òdodo pẹ̀lú àwọn ọmọ ìyá wa. Wa adamul kadhib alayhi, ká má jẹ́ òpùrọ́ lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa. Wọ́n ní ah, lágbájá ló ń sọ, ah, ọ̀la ìyá wọn dìrẹ́tẹ́ ìrọ́ ni bàbá yẹn, ah, wọ́n ń pa ìyá láyà rọ, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Àwọn mùsùlùmí láàrin ra wa gbọ́dọ̀ jẹun ẹni tá a mọ ara wa pọ̀ lóhun tí ń jẹ́ òdodo. Òdodo ní ká fi máa lóra wa, irọ́ òun kò gbọ́dọ̀ sí láwùjọ Islam. Ẹ̀rí òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ó ní el-muslim akhul muslim, mùsùlùmí sí mùsùlùmí kejì ọmọ ìyá kan náà ni wa. La yakhunu, a gbọ́dọ̀ tán ọmọ ìyá wa jẹ, a gbọ́dọ̀ jàǹbá ọmọ ìyá wa. Wala yukadhibuhu, a gbọ́dọ̀ máa pe ohun tó sọ, a gbọ́dọ̀ máa pe ní irọ́, a gbọ́dọ̀ máa wà arọ́ sí lérí ohun tó gbé wá, títí dé parí hadith tánà fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé a gbọ́dọ̀ rí déédéé òdodo níbi ohun tí a gbọ́dọ̀ máa bá lọ́dọ̀ ọmọ ìyá kan sí ọmọ ìyá kejì. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí a gbọ́dọ̀ rí pé ó gbọ́dọ̀ wà nínú àwùjọ àwa tá a jẹ́ mùsùlùmí. Láfi lè jẹ́ pé kí ni wọ́n ní ọ̀rọ̀ tààlà ní alágbájá ni masha Allah thiqatun indana, ẹni òdodo lọ́dọ̀ wa, àmọ́ wọn máa rọ̀ wọ́n tó yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Àwọn adákan láwọn yọ ni kódà irọ́ tí bàbá yẹn ti pa tásìrí ẹ ti tó, ó ti pọ̀ jù. Níbẹ̀ ni àti lè máa lò yín, àti lè máa lówó ẹni bẹ́ẹ̀ láwùjọ ìjọmọlúàbí náà ló máa kù díẹ̀ káàtó. Kì í ṣẹ̀kọ́ tá a fi ń lo ìsìláàmù ní irọ́, kì í ṣẹ̀kọ́ tá a fi ń lo ọmọlúàbí láàrin ra wa níbi ẹ̀sìn, òun náà ní irọ́. Òdodo náà ló yẹ kí ká máa pẹ̀lú ra wa. A gbọ́dọ̀ jàǹbá ara wa, jàǹbá yẹn a gbọ́dọ̀ jìnnà sí. A fẹ́ ṣepọ̀ láàrin wa, fẹ́ jọmọ ìyá kan náà fi dín nínú ẹ̀sìn, tá a fẹ́ máa kó lọ ra wa, a fẹ́ máa pé aráàlú òun lágbájá, a fẹ́ lura wa, tó ń pé ohun tá a fi lura wa ti wà pẹ̀lú wa, òun náà lè sìn. Ẹ̀kọ́ ẹ̀sìn wa ní ká máa lura wa pẹ̀lú ohun tí ń jẹ́ jàǹbá. A gbọ́dọ̀ lura wa pẹ̀lú jàǹbá, tó ń pé ọba wa Allah ó sọ fún wa pé inna Allaha la yuhibbul kha'inin, gbogbo wọn tó bá tilẹ̀ jẹ́ olè jàǹbá o, Ọlọ́run ní òun nífẹ̀ẹ́ sí wọn. A gbọ́dọ̀ jàǹbá ara wa. Àwọn ni àwọn eléyìí sára wa o, kì í ṣe Yorùbá o, ya ẹ̀mọ́jà ṣe bẹ́ẹ̀ ṣe ara wa lè ẹ̀mọ́jà jàǹbá wa tí kì í ṣe ilédè wa. Ìsìláàmù kan náà ló pa wá, ọmọlúwàbí kan náà, ìsìláàmù ti pa wá pọ̀. Kódà kó mọ́tẹ̀ tí jẹ́ ní tí ì ṣe ìsìláàmù tó jẹ́ pé ìsàníyà ọmọ èdè ènìyàn níbí àwa náà, ẹ̀sìn wa ní ká má jàǹbá ẹ̀. Tá a bá jàǹbá ẹ̀, tó bá rí pé àjàǹbá tòun kò lílò wá mọ́, ọmọ ìyá ó bàjẹ́. Ìjẹ́nìyàn tó ń bẹ lára wa tó fi fún wa ní oore yìí ni ló bàjẹ́ láàrin wa. A gbọ́dọ̀ sọ gbogbo àwọn kìíní yìí. Ọlọ́run ní la takhunu Allaha wa rasulahu, ẹ má jàǹbá Ọlọ́run. Wọn ànábì sì gbé kalẹ̀ fún wa, ká má jàǹbá wọn ànábì gbé kalẹ̀ gẹ́gẹ́. Wa takhunu amanatikum, gbogbo àmánà tí ń bẹ lọ́dọ̀ ra yín síra yín, ẹ má jàǹbá ẹ̀. Wa antum ta'lamun, tẹ̀sí mọ́ pé èyí báyìí o, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, ó ti ń wọnú jàǹbá, kò yẹ ká bá lọ́dọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí. Àwọn ẹ̀kọ́ táwa mùsùlùmí tá a fi máa lora wa láàrin ra wa, Wọ́n ẹ̀ náà ni àdúà lil akh. A gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tá a máa bẹ Ọlọ́run ọba, tá a máa rántí ṣàdúà fún wa wa, a máa ṣàdúà fún wa wa, a tún máa ṣe fún àwọn ọmọ ìyá wa. Àwọn ọmọ ìyá wa tó ti lọ al-qiyama, ọmọ ìyá wa ni wọ́n. A máa ṣàdúà fún wọn. Assalamu alaykum qawman minal mu'minin. Ànábì tá a bá dé tẹ́lẹ̀ kásálámà sáwọn ọmọ ìyá wa tó wà ń bẹ̀. Tó àwọn ọmọ ìyá wọn ni, àwọn ọmọ ìyá wa ni wọ́n. Gbogbo ẹni tó sì tó kù láyé ọmọ ìyá wa ni. A máa bẹ Ọlọ́run fúnra wa. Tó ń pé inú ẹ̀sìn wa, ó ní ká máa rántí ọmọ ìyá wa níbi ẹ̀sìn, níbi àdúrà. Pàtàkì lọ níbi tọmọ ìyá wa tàbí ṣàdúrà fún níbi tí ò sí, kó mọ̀ yín pé ojú ẹ̀ la rí làbí ń ṣàdúrà. Ká máa ní àdúrà tá a máa ṣe lérí àwọn ọmọ ìyá wa lọ́tọ̀. Ẹ̀rí gbogbo àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní Palestine, tí ń bẹ ní Iraq, tí ń bẹ ní àwọn ìlú tó ṣe ká ní pé wàhálà ń ṣẹ̀, a gbọ́dọ̀ máa ṣàdúrà fún wọn. Nípa ọba tó ní àlàáfíà kó fún wọn lálàáfíà, ọba tó ní ìfàyàbalẹ̀ kó ṣe ìfàyàbalẹ̀ fún wọn. Torí àwọn ọmọ ìyá wọn ní ohun tí ń ṣe wọ́n bí pé àwa náà ni wọ́n ń ṣe, àwa náà ní ṣe. Òun ní jẹ́ pé ká jẹ́ ọmọ ìyá kan náà níbi wa. A ṣàdúrà fún ọmọ ìyá wa, àmọ́ wọn ni o, àmọ́ wọn ni o, a ṣàdúrà fún wọn. Ẹ̀rí Anabi sallallahu alayhi wa sallam ó ní ma min abdi muslim, Anabi ní kò sínú ẹrú kan tó jẹ́ mùsùlùmí, yad'u li akhihi, tó wá ń ṣe àdúrà fún ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, bi dhahril ghaib, ẹ̀gbẹ́ tí ń ṣàdúrà yẹn nípamọ́, tí ẹni tí ń ṣàdúrà fún òmọ̀gbà tí ń ṣàdúrà yẹn. Bí à ń ṣàdúrà àkànṣe àdúrà tá à ń ṣe fún ọmọ ìyá wa tí wọn ò sí mẹ́ta fi ń ṣàdúrà náà fún ọmọ ìyá wa yìí. Gbogbo mùsùlùmí bá ti rántí ṣàdúrà fún ọmọ ìyá kan nínú àwọn ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, illa qala al-malaku, àfi kí màláìkà kan náà màláìkà kan máa sọ wípé kí ni walaka mithl, ohun tó ń tọrọ fún ọmọ ìyá rẹ̀ yẹn, owó ẹ̀ náà the same thing, owó tó ń tọrọ fún dáadáa yẹn, walaka mithl, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún ọ náà. Ẹgbẹ́ ohun tí ń jẹ́ ọmọ ìyá kan náà ni. Tó o bá ń tọrọ pé Ọlọ́run bá mi ṣe ohun tó dáa yìí, ṣàdúrà náà fún ọmọ ayé. Tó bá ń sọ pé Ọlọ́run má jẹ́ kí n mọ nǹkan báyìí, Ọlọ́run lè jìnnà sí mi, ṣàdúrà fún ọmọ ayé náà tó kù káwọn náà kí wọ́n má máa ewó lè pè. Wọ́n ń ṣàdúrà fún ara rẹ̀, o sì ń ṣépè fún wọn ní tibí, wọ́n ń ṣépè fún àwọn ọmọ ayé àwọn mùsùlùmí. Mùsùlùmí yìí jẹ́ lé pé àdúrà ni kó máa ṣe fún ara rẹ̀, kó sì máa ṣe fún àwọn ọmọ ìyá rẹ̀. Ẹ wò sílámù ṣe dá nínú ẹ̀kọ́ tá a fi lora wa ni. Tó ń gbé bí ọmọ ìyá rẹ̀ bọ́lá òun bá ní oore bá tẹ̀ ẹ́ lọ́wọ́, wọ́n náà lóore yìí tẹ́ lọ́wọ́, ẹjọ́ ní oore yìí nítorí ohun tó pa yín pọ̀ ó ti tó. Ẹ̀ pé ká má jẹ́ yẹn kan tó ṣe pé á jẹ́ ahun ìfẹ́ ra wa nìkan lánìí. Bó bá ṣe ń bẹ Ọlọ́run fún ara rẹ̀, Ìsìláàmù tó fẹ́ pé àwọn màláíkà wèsì tó o bá ti ráyè ṣe àdúrà fún ọmọ ìyá rẹ̀, qala al-malak, màláíkà ọmọ sọmọ kí ni laka mithl, irú ohun tó ń tọrọ fún ọmọ ìyá rẹ̀ kọ́nà kò ṣe bẹ́ẹ̀ fún wọn náà. Wọn àwọn ẹ̀kọ́ tá a fi lora wa, Ádámù hujjan al-akh, a gbọ́dọ̀ dá ọ̀tẹ́lẹ̀, a gbọ́dọ̀ fira wálẹ̀ nípe lágbájá mi bá ṣe má, ìsálámà sí lágbájá má, tí ò sì tí ì débẹ̀ ẹni, ẹ̀sìn fòfin sí gbogbo nǹkan, kò tí ì débẹ̀ ẹni. Wọ́n ní mo garí ẹ̀ ni, mo garí ẹ̀ bí mo garí ẹ̀ sí gàrájì ni. Wọ́n ní alágbájá mo ti gbóhùn sí list noir, àbí báwo la máa ń sọ gbà ó pọ̀ tá a máa ń sọ, òun ti wọnú list noir lọ́dọ̀ tèmi, èmi ti garí òun, èmi ta ní òun ìyẹn lòun ni, mo ti garí ẹ̀. A gbọ́dọ̀ para wa ti àwọn ọmọ ìyá kan náà, àwọn tó yẹ ká dúró lẹ́gbẹ̀ẹ́ ra wa, ká máa bára wa, ká máa gbéra wa lọ sókè, àwa la ní àyàndára wa. Ní ìbá lágbájá ṣe má, kí lágbájá kókó ọ̀nù gbèsè ayé fún mi, ìtẹ̀fẹ́ rí mọ́. À ń lò nú ilé, à ń lò ládùúgbò, à ń lò nú ẹ̀sìn. Ń gbé mo ti gbóhùn sí gàràjì, òun ò sínú àwọn tèmi ń pè mọ́, kódà bó pè mí dàlùkìyàmọ̀ kò lè wọlé. Mo ti gbé sínú àwọn èèyàn tí wọ́n ti àwọn èèyàn òkùnkùn, ní òkùnkùn náà ń wà, òun ò lè wọlé. La ilaha illallah. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, ẹ̀wọ̀n bó ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́ kó tó lọ, àwa mùsùlùmí a gbọ́dọ̀ lọ àwọn ẹ̀kọ́ ànábì ni, a fi lè jọmọ lúwàbí, a fi lè jọmọ ìyá kan náà gẹ́gẹ́ bí tí ànábì ṣe fi wálẹ̀. Ànábì ni wa kunu ibadallahi ikhwana, ọmọ ìyá kan náà ní kẹ́ máa ń ṣe o, ẹ máa ń ṣe sí lọ́tọ̀ o. Ẹ gbé tí wọ́n fẹ́ kí wọn nísìn, tẹ́ bá ti wọ mọ́ṣáláṣí kò sáwúsá lọ́tọ̀, Kò sí Yorùbá lọ́tọ̀, kò sí Dẹ̀ǹdí lọ́tọ̀, kò sí Ègùn lọ́tọ̀, kò sí Lárúbá lọ́tọ̀, kò sí funfun lọ́tọ̀, kò sí dúdú lọ́tọ̀. Ọmọ ìyá kan náà ni wá, ọmọ ìyá kan náà ni kẹfì máa lora yín. Kúnú ibadallahi ikhwana, ẹ máa jẹ́ ọmọ ìyá kan náà ni kẹ́ máa jẹ́. Ohun tó bá ti ń fẹ́ máa fẹ́ dáadáa náà fọmọ ìyá rẹ, òun náà láyé, òun náà lẹ̀sìn. Ohun tó bá kọ̀ ní nǹkan tí kò dáa, bẹ́ẹ̀ náà ni kó máa gbìyànjú kó máa kọ́ fún àwọn ọmọ ìyá tiwọn náà. Ànábì ní ká má fira wa lẹ̀ o, ká má múra wa lọ́ta o. Òjíṣẹ́ Allah sallallahu alayhi wa sallam ó ní la yahillu lil muslim an yahjura akhahu fawqa thalathi layal. Ànábì ní kò tọ́ fún mùsùlùmí, kò tọ́. Ànábì ní mùsùlùmí yìí ṣe kì í ṣe ẹ̀kọ́ tá a máa ń bá lọ́dọ̀ mùsùlùmí. Ànábì ní mùsùlùmí kan yìí fi ọmọ ìyá rẹ̀ lẹ̀, kó pọ̀ ọmọ ìyá rẹ̀ tì, kó kọ okun ẹ̀ ń gbé mo kọ sálámẹ̀. La ilaha illallah. Kódà Ọlọ́run kó Musa ìdáwà mùsùlùmí padà sẹ́yìn ọ̀nà òdodo, kò síbẹ̀ wọ Ọlọ́run lára mọ́. Ànábì ní a gbọ́dọ̀ kọra wa fún ijọ́ mẹ́ta, fawqa thalathi layal, ijọ́ mẹ́ta. Ànábì ní a gbọ́dọ̀ kọra fún ijọ́ mẹ́ta. Tó bá jẹ́ ìbínú ni, nǹkan kan ló ṣe fún ẹni ń bí ẹ, ijọ́ àkọ́kọ́ ó sì kú lẹ́ni tí ń bínú, ijọ́ kejì ó sì kú lẹ́ni tí ń bínú, gbogbo ìbínú rẹ̀ Ànábì ní kó má kọjá ayé pẹ̀lú ijọ́ kẹta. Má jẹ́ kí ilẹ̀ ijọ́ kẹrin tó mọ́ bẹ́ẹ̀. Ànábì ní ọmọ ìyá mùsùlùmí, ọmọ ìyá gidi inú ìsìláàmù kan yìí pọ̀ ọmọ ìyá rẹ̀ tì nínú ẹ̀sìn pé mi bá ṣe máa ń fawqa thalathi layal fún ọjọ́ mẹ́ta. Nígbà tá a bá ti wá ń para wa tì, bí àbá wa ṣe máa, báwo la ṣe àlámọ̀rí ẹ̀sìn, báwo la ṣe máa rí wò? Àbẹ àwọn pè òun mọ́sáṣá abẹ́ kírun pọ̀, ẹni tó pàtì tí ò kí mọ́ òun ló fẹ́ tó sáfún sẹ́yìn, yẹ́sẹ̀ kó lẹ́gbẹ̀ẹ́ mi o, yẹ́sẹ̀ yẹ́sẹ̀ ní mọ́sálásí. Wọ́n ní àkẹ́, wọ́n ní àwọn kíkí mi ní èmi náà mi kì í yàn gíga gíga lẹ́yìn, kí la fẹ́ fi gbà? Kí la fi gbà? Inú sáfù àwa ń gbé ọ̀tá lélẹ́yìn inú sáfù, àwa tó lọ́n tò wá pọ̀, tó lọ́n kó wa pọ̀, àwa di ọ̀tá ara wa débi pé inú mọ́sálásí àtó wa ń sá fúnra wa ń pé ẹ wá fẹ́ tó sáfù èmi lè dó sẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ọ̀tá mi ni. Kódà àwọn ẹlòmíín bá mọ́mú gangan jà, mọ́mú wọn bàjà, ó sì fẹ́ tó sẹ́yìn rẹ̀. Wọ́n ní talọ́fẹ́ kí wọ́n ní, talọ́fẹ́ kí wọ́n ní ìmọ̀mú wọn ní àhà òun ò lè kí òun lẹ́yìn ọ̀tá àtòun ni. Subhanallah, kí lẹ́jọ́ ń fà? Nbó ní ìjọ ọmọ ìyá kan náà nú ẹ̀sìn náà bó la gbé sí. Ànábì ní ká má kọjá bẹ́ẹ̀, ká má ṣe bẹ́ẹ̀ fúnjọ́ mẹ́ta, ká má bára wa jà fún òru mẹ́ta. Ànábì ní tẹ́ bá ti wá ráwọn èèyàn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, yaltaqiyan, tẹ́ bá rí wọn tó má pàdé ra wọn, fayasuddu hada wa yasuddu hada, eléyìí ló ma sẹ́rí droite yẹ, òótọ́ wọn náà ma sẹ́rí droite, wọ́n fẹ́ kíra wọn ni o, wọ́n ti ríra wọn, fẹ́ pàdé ra wọn nísìnyí, wọ́n máa ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ nígbà ríra wọn. Ànábì ní wa khayruhuma alladhi bada'a bis-salam. Ànábì ní ẹni tó fi nóore jù nú àwọn méjèèjì yẹn, òun náà lẹ́ni tó ṣe kí ni, ẹni tó bẹ̀rẹ̀ pẹ̀lú sálámà. Kí ọmọ àyá rẹ látẹ̀ntò ní lọ, wọ́n ọmọ ìyá mi tó ń wò mí, gbogbo àná àlájọ lẹ́ni tájọ́ ń gbọ́n sí, wọ́n ní kọ́kọ́ kí tó o bá ti pàdé bàbá alágbájá, jẹ́ ó tún mọ̀ wípé òun ló ń pè ya Aba Abdullah, bàbá Abdullah, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu, kó tún máa wojú ẹ̀ báyìí fi sálámà sí. Ẹja sálámà, ẹja sọmọ ìyá kan náà nú ẹ̀sìn, ẹja sọmọ ìyá kan náà nú ilé. Kí ló gbà níbi pé òun ò lè kí má? Wọ́n fọlọ́run fi bẹ́ẹ̀, òun ó bá dàlẹ̀ kìyàmọ̀ wọ́n pàdé. Ṣé wọ́n lè gbẹ́jọ́ lálẹ́ kìyàmọ̀ ni? Ọgbọ́n wọn ànábì sọ ni. Ànábì ní manukishi yawma idhin faqad halak. Ànábì ní ẹni tí wọ́n bá ti pè ń pé tán fẹ́ bí ní bìbí hàn lálẹ́ kìyàmọ̀, ànábì ní ó tóun ti parẹ́ ni. Ẹjọ́ wo èsì wọn ló fẹ́ fún Ọlọ́run? Wọ́n á sọ pé àwọn lọ parẹ́ lálẹ́ kìyàmọ̀. Subhanallah, kí ló fi gbà? Ànábì ní mùsùlùmí kò yọ ọjọ́ mẹ́ta, wọ́n tún fi lérí sí gbọ́dọ̀ lọ́díwájú Ọlọ́run. La ilaha illallah. Ó gbàgbé oore, ó fẹ́ kánú oore. Ànábì nù hadith mi, Ànábì ní tu'rad al-a'mal ila Allah subhanahu wa ta'ala fi kulli ithnain wal khamis. Ànábì ní wọ́n máa ń gbé sí àwọn ọmọ èdè ènìyàn lọ́sọ́dọ̀ Ọlọ́run ní àwọn ọjọ́ Monday àti ọjọ́ Alamisi. Ní gbogbo ọjọ́ Monday, lẹ́ndí àti ìṣèdí wọ́n máa kó sẹ́ lọ, gbogbo sẹ́yìn náà máa kó lọ, illa hadhain, àyàfẹ́ wọn yẹn méjì. Ọlọ́run mọ̀ sọ fún àwọn ọmọ pé andiru hadhaini hatta yastaliha. Iṣẹ́ àwọn méjèèjì yẹn má kó lọ o, títí àwọn méjèèjì wọ́n fi ṣàtúnṣe láàrin ara wọn.
Ọmọ ìyá méjì tó dọ̀tá, ẹ̀yin ẹbí ẹ̀sìn ń wòran, ẹ̀yin ìmáàmù ẹ̀sìn ń wòran, ẹ̀yin àlùfáà ẹ̀sìn ń wòran, ẹ̀yin ńlá kẹ́yìn, ẹ̀yin òye ẹ̀sìn ń kò yẹn. Ọmọ ìyá kan náà tó yẹ ká ṣe inú ẹ̀sìn, àmọ́ ń fira wálẹ̀. Islam wa fẹ́ pé ká má kọjá ọjọ́ mẹ́ta, ká ṣàtúnṣe láàrin ara wa. Ohun tó bá dùn wá, ká sọ fún wa kí wọ́n ẹ̀kọ́ mọ́ wá mọ́. Òun náà ni ohun tí ń jẹ́ ẹ̀sìn wa tí a gbọ́dọ̀ mójútó. Àdábòl ukhuwa nìyẹn, àwọn ẹ̀kọ́ tá a fi lora wa títí nìyẹn. Ẹ̀rí afẹ́fẹ́ gbọ́ hadith yìí, tá hadith tá a kà tẹ́lẹ̀ yẹn, afẹ́ gbọ́ yín pé Ànábì ní ààyè jà kọjá ọjọ́ mẹ́ta ìmúra lọ́ta yẹn, pé tó bá dé o, tá a bá bínú o, ká fi bínú lẹ̀. Ìyẹn bínú títí lọ, ìbínú a máa kó nǹkan míì sínú ara ni, ó lè ní àlàáfíà. Fi bínú lẹ̀, kò fi ohun tí kò fi ìgbàláyè sínú ọkàn rẹ kó lè ní fúfú yẹ. Tó gbogbo ẹni tó bá ní fúfú yẹ ní ọkàn, wàláhì òun ní máa ní sinmi. Wọ́n bí wọn nìkan gbọ́ ọ̀tá mélòó ni ó kò kún ìkànjọ́ kan rí, ohun ọ̀tá náà ni wọ́n kún nulẹ̀. Òun nìkan, àwọn ọ̀tá gbogbo àdúgbò ẹ̀, ọ̀tá ẹ̀ ni, òun náà ni wọ́n kún ọ̀tá. Òun àpárá yìí kò sí nǹkan kan tó fẹ́ bá ń bẹ̀. Àwọn tó ń bá jà yẹn, kí wọn mùsùlùmí ní mùsùlùmí yìí jà. Ẹ jẹ́ ká tún àwùjọ ìjọmọ ìyá wa, ẹ jẹ́ àtúnṣe. Ọ̀nà àwọn ẹ̀kọ́ tí ìjọmọlúwàbí wo fi máa dá títí, àtàáwùn ma'al ikhwa ala al-khayr. Ká ń pẹ́ àwa pẹ̀lú àwọn ọmọ ìyá wa, à ń ran wa, à ń tira lẹ́yìn lérí oore, tó ń pé orí oore náà ni Ìsìláàmù fẹ́ wa sí. Ìsìláàmù lóore. Tàbá wá rí pé ọmọ ìyá wa fẹ́ sórí ire, ká ràn án lọ́wọ́ pé oore náà kó lè ṣe kí ni, kó lè tẹ̀ ẹ́ lọ́wọ́. Ọlọ́run ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa. Ọlọ́run ní kẹsì jẹ́wọ̀n ẹ̀yà kan tó ṣe kí pé ẹ̀ máa ràn yín lọ́wọ́ lórí dáadáa ṣíṣe, wat-taqwa, lórí pé á kìíní yóò jẹ́ ká lè ní ìbẹ̀wò Ọlọ́run fi kún. Ẹ jẹ́ ká ràn án lọ́wọ́. Gbogbo àwọn tó bá jẹ́ àwọn ọmọ ìyá wa táyé pé eré dáadáa la bá wọn, ká ràn wọ́n lọ́wọ́ lérí ẹ̀. Tó bá ń ṣe nǹkan dáadáa, táwa náà ń gbé dáadáa ni wọ́n ṣe yìí. Ìbáà jẹ́ ìrànlọ́wọ́ owó ni wọ́n nídìí ni, ìrànlọ́wọ́ àdúrótì ni, ìrànlọ́wọ́ nǹkan tí wọ́n nídìí ni, tó bá mà ṣe fún wọn. Wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ká má jẹ́ nǹkan tó mọ̀ ràn án lọ́wọ́ lérí kíni, lórí ẹ̀ṣẹ̀, lérí ọ̀tá. Gbọ̀ngbẹ̀làgbẹ̀yà kọ́ fún ní má kì í mọ́ nínú ilé, inú ẹbí. Kí lẹ́yìn jẹ́? Wọ́n ní Abdullah. Abdullah kí ni? Wọ́n ní Àlàó ní jẹ́. Wọ́n gbọ́ kí ló ń jẹ́? Wọ́n ní òun jẹ́ Abdulrahman. Abdullahi kí ni? Wọ́n ní Àlàó. Kí ló wá dé? Ẹbí kan náà, ẹ̀sìn kan náà. Ọlọ́run ní wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ má ràn ara yín lọ́wọ́ lérí ẹ̀ṣẹ̀, ẹ má ràn ara yín lọ́wọ́ lérí kí ni, ọ̀tẹ̀. Ẹ̀ ń túlé, ẹ̀ bára yín ṣe mọ́, ọmọ ìyá kan náà ń pàdé ra wọn, ẹ̀ sálámà síra yín, àwọn yẹn ń pè yín sákèésí ń gbé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹni bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ ṣe ń bẹ̀yìn bàbá yín jẹ́, ń bẹ̀yìn ìyá yín jẹ́. Kí lẹ́ẹ̀fi gbà? Àjàdálì kìyàmọ̀ kan jèrè lẹ́sẹ̀ bí, àbí ó gbẹ̀bùn kan lọ́dọ̀ àwọn aráyé ni, kàbọ̀ wọn ìjọba kan fún ẹ, kàbọ̀ wọn tí ń rìn ẹ́ lọ́wọ́ náà, àwọn tí inú ẹ ń dùn pé máa bàjá náà, ó ṣe kí wọ́n fún ẹ lẹ́bùn kan lórí rẹ̀ ni. Kò sẹ́bùn kan tán bù ẹ́. Ẹ má jà ọba ọmọ ìyá wa jẹ́, ẹ já ká lò fẹ́ pẹ̀lú ra wa. Adabul ukhuwa. Àwọn bàbá wọn ní ahọ́n àti eyín a máa jà, tíyàn kan ò sì ní mọ̀gbà tí wọ́n ṣe kí ni, tí wọ́n ju yanjú ẹ̀ láàrin ra wọn. Bẹ́ẹ̀ náà lẹ̀sìn wọn fẹ́ kó mọ̀ kó yá ọjọ́ mẹ́ta ká fi yanjú ẹ̀ láàrin ra wa. Òun náà lórí. Inú ẹ̀kọ́ táàtù fi kún òun náà ní al-ijtihadu fi naf'ihi, ká máa ṣe àlékún ìgbìyànjú fáwọn ọmọ ìyá wa látara ohun tí ó ṣe wọn láǹfààní. Wàláhì, bí yàn bá jẹ́ni tí ń sáré lórí àǹfààní ọmọ ìyá rẹ̀, wàláhì bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó sì máa gbọ̀nà tóun náà ò nérò, Ọlọ́run máa gbàyàn sóhun náà. A gbọ́dọ̀ jẹ́ nǹkan tá gbìyànjú lórí ra wa pé ah, lágbájá ọmọ yìí, ah, tàmẹ̀dùn, ah, ohun tí ń wù mí fún, Ọlọ́run bá ní ṣe fún, ah, ń sì sí agbára mi kò sí lọ́wọ́ mi o, àmọ́ mi jẹ́ kí ni, ah, ń jẹ́ kí oore yìí kó gbére ọwọ́ mi. Gbogbo ìrìn tí n bá lè rìn ní ìrìn tó dáa, gbogbo ọ̀rọ̀ tí n bá lè sọ lọ́rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ tí ó fore èyí fún lágbájá kì í ṣe.
Ẹlòmíì nísìnyí eré òun ni Ọlọ́run fẹ́ lòun sábà, òun ni tó yẹ kó jẹ́ sábà bí fóore báyìí, wọ́n sì jókòó mbẹ́, kò fẹ́ ṣe, kò fẹ́ ṣe. Anabi sallallahu alayhi wa sallam ó ní man istata'a minkum an yanfa'a akha. Anabi ní ẹnikẹ́ni tó bá Ọlọ́run bá gbé sípò tó lè lọ agbára tó sin agbára ń pé lórí àǹfààní ọmọ ìyá rẹ̀, falyaf'alhu. Anabi ní kó tó ń kó ṣe gbogbo agbára tó o bá lè ṣe, gbogbo agbára tó o bá lè sà fún ọmọ ìyá rẹ̀ tí ó fi débi tí ń wá, kó ṣe agbára yẹn, kí Ọlọ́run kó ṣe ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Káwá jẹ́ ẹ̀kan lé gbogbo tá n kà yín, al-muhafazatu ala dawamil ukhuwa, ká jẹ́ kọ́mọlúàbí, ká jẹ́ kí ọmọ ìyá kan náà kó máa wà lé ọwọ́ wa títí lọ ní o. Ká má jẹ́ kó kun ẹbí já, ká má jẹ́ kó kun ìsìláàmù já, ká má jẹ́ kó ọkọ̀ rẹ̀ okùn ìjọmọ ìyá kan náà, ká má jẹ́ kó já lé ọwọ́ wa. Ká má kọ́ gara lé gbogbo àwọn ẹ̀kọ́ yìí níbi lílò àwọn ètò tí a fẹ́ gbà lọ́dọ̀ ra wa. Ká jẹ́ wọn yẹn kan, ká máa ṣe, ká máa pàtàkì àwọn ọmọ ìyá wa lórí wa níbi ohun tí wọ́n fẹ́, báwa náà bá ṣe ń fẹ́, ká má gbàgbé àwọn ọmọ ìyá wa. Kí Ọlọ́run ọba tí ó ní àánú lọ́dọ̀ kó má ṣàìràn wá ṣe lórí gbogbo ohun tí à ń fẹ́ níbi ẹ̀sìn àti níbi àlámọ̀rí gbèsè ayé wa. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله.